Bá léèyàn gba dòktóòrù,
Náà.
kò ń ṣe kó lọ kó tíra, kó da tíra kún, but nǹkan tó ń gbà lé lórí wọ́n ní philosophy of doctor of philosophy. Ó ti kà á, ó ti gbọ́ nǹkan tí lè wí, ó ti gbọ́ nǹkan tí lè, kí ni tiẹ̀?
Allahu Akbar.
Àti pé Ọlọ́run ò bá kò fẹ́, kò sọ̀rọ̀ ajá. Wọ́n ní, àà, wípé Islam kọ ajá. Náà ni, àà, Islam ò kọ ajá. Kódà Alukurani tún fajá sọ̀rọ̀, ó fi jẹ́rìí. Wa kalbuhum basitun zira'ayhi bil wasid law ittala'ta alayhim lawallaita minhum firaran wala mulita minhum ru'ba. Wà ní Suratul Kahf. Ení ẹlẹ́kẹ̀ẹ́jì, Suratul Maida, ibi said.
Tu'allimuna mukallibin.
Mukallibina mimma allamakumullahu. Àwọn ajá tẹ train. Tó bá ní pé ajá kò Islam kò wúlò Àbí kò dáa, kí lọ́lọ́run sọ yí pé mukallibina fún?
wúlò àbí kò dáa. Torí qabilu ta'lim wa ta'allum.
Kọ́bílù ta'lim wa ta'allum òun ni ajá. So Ọlọ́run dẹ̀ fẹ́ ká lò fi said wípé tó bá fẹ́ dẹ ẹran, tó fẹ́ ṣọdẹ, wàá lo ajá, o lè lo ajá kó mú fún ẹ.
Akramakumullah. Halali sí.
Halali dẹ̀ ni. Tó bá mú nǹkan kalẹ̀ fún ẹ, wàá gbà. Tó bá mú, tó mú fún rẹ̀,
Tó pa fún rẹ̀.
tó Pa fún rẹ̀, ó fẹ́ jẹ nìyẹn.
Akramakumullah.
Tó bá pa fún rẹ̀ yẹn, fìlẹ̀, kò lẹ́tọ̀ọ́ fún ẹ mọ́.
Allahu akbar.
So fíkíù sọ yẹn.
Pé tó pa báyìí, tó fẹ́ jẹ́ fúnra rẹ̀.
Tó fẹ́ jẹ fún rẹ̀. Gbogbo eléyìí fíkíù sọ. Báwo làdísì kan ṣe lè wá tí ó á kọ̀ndẹ́mù ajá, yóò á kọ̀ndẹ́mù àyà Kùránì?
Akramakumullah.
So gbogbo yẹn là ń sọ fún ẹ̀yìn àìkò ní wáyù tó níbi kíní yẹn òun ni. So
Akramakumullah. Kí Ọlọ́run kí ó járe pẹ́ sà.
Naam.
Ẹ jẹ́ kí ó yé wa ń bí nísìnyí pé irú àwọn kọ̀dọ́yà yìí, Mọ̀lánà Sheikh Adam, àwọn ni alákọ̀ọ́kọ́ ẹni tí ó kọ́kọ́ kó jọ tí wọ́n kọ́ ní tírà báyìí.
Bẹ́ẹ̀ni.
Alhamdulillah. So al-amanatul ilmiya, àwọn apá kan wà nínú àwọn kọ̀dọ́yà yẹn tí wọ́n sọ pé àkọ́dá bàbá wa kó gbogbo ẹ̀ wá káwọn èèyàn lè rí pé tọ́ àwọn nǹkan tí mo ṣe yìí kò ń ṣe ń pójú tèmi nìkan mo ṣe lábẹ́ ilé, ó dé gbogbo àgbáyé tí wọ́n ti máa tún nǹkan ṣe.
Ẹ̀yìn, àwọn yẹn wọ́n ṣe tọ́sí àìpé kan má tẹ̀. Ìgbà tọ́rọ̀ fẹ́ wá di títẹ̀ táwọn fẹ́ tẹ̀, àfi kán kó gbogbo nǹkan tí wọ́n wí yẹn kẹ́lòmíì náà rí. Ẹni tí mo wí rèé, ẹni táwọn náà wí rèé.
Kò dé ń ṣèjà, ọ̀rọ̀ mímọ̀ náà ló wà ń bẹ̀.
Ọ̀rọ̀ mímọ̀ ni, kì í ṣèjà.
Kí Ọlọ́run kó járe pẹ́. Bàbá wọ́n jẹ́ kó yé wa náà nísìnyí pé Mọ̀lánà Sheikh Adam níbi shakhsiyya ilmiya wọn, àwọn náà ni wọ́n jama'a bayna falsafati tawhid wa falsafati wilaya wa nubuwa.
Bẹ́ẹ̀ni, Fosal Tawhid.
Akramakumullah.
Irú bẹ́yẹn láti lè sọ̀rọ̀ wahdaniyatullah.
Akramakumullah.
So àwọn nǹkan wà, àwọn nǹkan kan wà ń bẹ̀ tí yóò jẹ́ ọpọlọ.
Náà.
Màá náà ni pé yóò ìbéèrè ó máa wá ń bẹ̀, òní falsafa bẹ̀.
Àdẹ̀ ní ìbéèrè tó máa wá yẹn yóò wà láwọn agbègbè kọ̀ọ̀kan tí ò ní débi záàtú Ọlọ́run. Òun ló bí falsafatu tawhid, falsafatu wilaya, falsafatu nubuwa.
Akramakumullah. Kí Ọlọ́run kí ó járí pé
Naam.
àwọn ẹ̀kọ́ tí a kọ́ lára bàbá yìí, ẹ̀kọ́ tí ó pọ̀ ni, tó jẹ́ sí pé gbogbo ìgbà Mọ̀lánà Sheikh Adam wọ́n ń dájú wa lọ síbi pé ká má dúró síbi pé kọlu kọlu kọlu. Bàbá ń jẹ́ ká mọ̀ pé tó o bá ti ka kọlu tán, maza kulta, ìwọ
Òun ló ń já sí pé tán bá léèyàn gba dòktóòrù.
Náà.
Kò ń ṣe kó lọ kó tíra, kó da tíra kan.
Kó lọ da tíra àwọn èèyàn kó kàn kọjọ sójú kan.
Rárá rárá, dákàtóòrò ni o, kò ń ṣe dòktóòrù, torí pé kí ìmọ̀ òṣàìsàn tẹ́lẹ̀ débi pé o fẹ́ wá dókítà fún. But nǹkan tó ń gbà lé lórí wọ́n ní philosophy of doctor of philosophy. Philosophy yẹn òun ni ìròrí. Ó ti kà á, ó ti gbọ́ nǹkan tẹ́lẹ̀ ìwé, ó ti gbọ́ nǹkan tẹ́lẹ̀, kí ni tiẹ̀?
Lórí sọ sí.
Kí ni lórí sọ sí? Kì í ṣe kó kàn máa da nǹkan kalẹ̀ rárá. So
Ọlọ́run kó jẹ́ kí ayé bàbá Mudiru lọ́kẹ́ sọpẹ́. Ọlọ́run kó sì bá túbọ̀ ṣàlékún àláfíà, àlékún okun ara nìkan àlékún wa. Ọlọ́run bá kẹ́ Sheikh Adam lọ́dọ̀ Ọlọ́run. Èyí tí ọmọ jẹ́ ìbéèrè ní agbọ́nrin yẹn ni wípé bàbá Sheikh Adam nọ́ọ̀sù kan bẹ lọ́dọ̀ àwọn àlùfáà ní àtàkìk. Wọ́n ní kullu man allafa faqad istahdafa, fa in ahsana faqad istashrafa, wa in asaha faqad istubghifa. Wọ́n ní gbogbo ẹ̀dá tó bá gbé bẹ́rù kalẹ̀ kí mo fẹ́ kọ́ nǹkan tí èsì pé mọ̀ kánú ilé lásán, mo fẹ́ kọ́ jáde sáyé, ó ti béèrè challenge. Káwọn tí wọ́n bá mọ̀ tóun àbáwọn tí wọ́n mọ̀ jù ú lọ kí wọ́n challenge wọn lérí ẹ̀. Tọ́lọ́ bá ní ọ̀rá sọ bá dé ṣe ń bi tíra yìí, faqad istashrafa, ó ti dìsáfù àpọ́nlé lọ́dọ̀ gbogbo ayé. Wàyí àṣà tó bá jẹ́ tíra tó kọ́ yóò kọjá tíra agboolé tó wá ní kọ́ jáde síta, faqad istukdhifa, ó ti sílẹ̀kùnlẹ̀ káwọn tí ó bu òun bu. Ó jẹ́ àmà lára Sheikh Adam pé tá a bá wo tíra wọn, Sheikh Adam dìsáfù àpọ́nlé, wọ́n sì dìsáfù àdúrà lọ́dọ̀ gbogbo ẹni tí máa ń rí ọ̀nà kí onílẹ̀ Yorùbá. N tí mo fẹ́ béèrè ní pé lásìkò tí Sheikh Adam ń kọ tíra wọn, ẹnìkan wo ní sọ́mù tàlímù Sheikh Adam, àfáà wa ní ẹ̀dá tó kọ tíra Haúsá ni, ọmọ Asia ní tàjọ ṣe tán ni. Ó ní tíra yìí nígbà táwọn kà, ó lẹ́dàá tó kọ tíra yìí kọ̀ kà kéré ní 80 tiras. Ó làwọn àfáà wọn ló sọ bẹ́ẹ̀ ní Kánò. Ẹ̀dá tó ka tíra yìí o, ó kéré yáyá, ó gbọ́dọ̀ ti ka 80 tiras. Tíra ò sì sí ń gbà wọn tó báyìí. Ọ̀nà wo ni Sheikh Adam fi ń ṣe báṣù? Bóò ni wọ́n ti ń rí tíra? Tó bá jẹ́ sí ilé ọ̀fẹ́ kọ tíra ní tí ọba yé, tọ́rọ̀ bá rújú nísìnyí, èyàn bí íńtánẹ́ẹ̀tì léèrè, yóò sì gbé nùsùsù wá, yóò sì gbé táàkì kọ́tù oríṣiríṣi wá. Ọ̀nà wo ni Sheikh Adam fi ń rí tíra gbà wọn? Tíra yẹn délẹ̀ yìí bí alára nísìn. Ká tó wá sọ pé nígbà yẹn bó ní Sheikh Adam ṣe rí tíra? Ìbéèrè alákọ̀ọ́kọ́ nù sà. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì ni pé Ọlọ́run bú Sheikh Adam ní kinní kan, kéèyàn sọ orúkọ tíra kó má tí ì rí tíra kó sì mọ òun yẹn ká. Ìmáàmù Suyuti nìkan Ọlọ́run tún gùn orú ẹ̀, tá a sì rápẹ̀rẹ̀ irú ẹ̀, a máa rí lára Ìmáàmù Suyuti, a máa rí lára Sheikh Adam. Ǹjẹ́ Sheikh Adam ta afárá pẹ̀lú Ìmáàmù Suyuti bẹ́ẹ̀ yẹn, àbí wọ́n rí tíra rẹ̀ kà, àbí wọ́n tiẹ̀ sọ́rí pé àwọn tán sí Ìmáàmù Suyuti lára, àwọn sì gbádùn ẹ̀? Ìmáàmù Suyuti ṣe tíra kan pè ní Bardul Kebidil Mabrur fi As'ilati Ulama Ìtukuru. Nígbà táwọn sọ lásìkò àdìmú náà ní Sheikh Adam náà sọ rú ẹ̀. Sheikh Adam sọ Lamhatul Billahu fi Mashahiri Ulama Ìlọrin. Ẹ àwọn òpin bóò ni wọ́n ti rọ orúkọ báwọn? Ọlọ́run bó Sheikh Adam bó ti Ìmáàmù Suyuti. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì ni kí ni àṣepọ̀ Sheikh Adam pẹ̀lú Ìmáàmù Suyuti pẹ̀lú tíra rẹ̀? Wọ́n ka tíra rẹ̀ ní tí wọ́n fi tààfàrà pẹ̀lú ẹ̀ tó bá wọn. Ọlọ́run kò jẹ́ ayé kẹsà.
Bẹ́ẹ̀ ni. Bàbá Sheikh Adam
Radiyallahu ta'ala anhu.
Wọ́n máa ń sọ̀rọ̀ Imam Sayuti púpọ̀. Wọ́n máa ń sọ̀rọ̀ Imam Ghazali púpọ̀.
Akramakumullah.
Wọ́n máa ń sọ̀rọ̀ Imam Magili.
Akramakumullah.
Wọ́n máa ń sọ̀rọ̀ tó fi wá bọ́ sórí àwọn àfáà àsìkò tí bàbá tí bàbá ti wà, irú Akkad, irú ìtàn Saad Zuglul, àwọn bẹ́ẹ̀. So àwọn Hassan Banna, wọ́n kà, wọ́n sì kọ́, wọ́n kà tírà ẹ̀, wọ́n ta asára pẹ̀lú ẹ̀. Hassan Banna ò kó ọmọ jọ wípé kán wá di Boko Haram o. So bàbá náà Sheikh Adam Ẹ̀ ń gbà tó o bá tí èèyàn ò bá wà, wọn lè ta asára pẹ̀lú ẹ̀.
Radiyallahu ta'ala anhu.
Àwọn kìíní onítàfíìrù lára Sheikh Adam púpọ̀.
Radiyallahu ta'ala anhu.
Imam Sayuti ó wá sí Kano láyé ọba Rúfà. So Imam Sayuti pẹ̀lú Imam Magili wọ́n ṣe munazara Elmiya lórí ọ̀rọ̀ mantik.
Ilmiya.
So Imam Ghazali oyin mantik, Imam Sayuti aládìsí ni, kò yin mantik, kò yin mantiki. Ó gbé mantiki sórí pé ahọ́n ló ń jẹ́ mantiki.
Allimna mantiqa at-tayr.
Alimna mantiqa at-tayr. So gbogbo eléyìí ta'athur wa ta'athir òun ló ṣẹlẹ̀ nípa kíka ọ̀pọ̀lọpọ̀ tírà wọn.
Allahu akbar. Qadiyatu at-ta'athur
Wa ta'athir. So òun ni gbogbo àwọn tí bàbá ka tírà wọn yẹn. Àwọn kọ́ náà ní pé láyé gbogbo ìgbà tá à ń wí, tírà Imam Ghazali ẹyọ kọ̀ọ̀kan tí wọ́n bá rí bàbá kà tí ó ní jẹ́ òòrì ẹ̀kan. So bẹ́ẹ̀ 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 òun ni kíka tírà yẹn yóò dàbí ìgbà tí èèyàn ń jẹ́ lẹ́nu
Bí tìláwà.
Bíi tìláwà. So débi pé yóò fi wá ní tààfíìr.
Wọ́n tiẹ̀ ti fẹ́ ha tán.
Ah. So ìyẹn bàbá tara bẹ́ẹ̀.
Allahu Akbar.
Kò sí íńtánẹ́ẹ̀tì ńgbà yẹn, kò sí.
Àti travel gan rọrùn.
So gbogbo kò rọrùn, but yẹ́yìn bàbá ka tírà Ibn Khaldun dáadáa, wọ́n wá ka Muqaddima Ibn Khaldun. So kìí ṣe ẹ̀kan mọ́ ni wọ́n kà, kìí ṣe méjì, kìí ṣe mẹ́ta. So wọ́n ka àwọn kìíní, ó lapa lára wọn, ó lapa níbi kálámù wọn, ó lapa níbi gbogbo àwọn tírà tán ká wọn yìí, ó lapa lára wọn, ó lapa nù tírà wọn, ó wá lapa nù ròrí wọn.
Allahu Akbar.
Ó wá jẹ́ káwọn náà mọ báwo la ti ṣe ń gbé, báwo la ti ṣe ń kọ nǹkan kalẹ̀, báwo la ti ṣe kathiran Yaktub kathiran.
Kathiran yaktub kathiran.
Man arada an yakuna katiban Fa'alayhi bi qira'atil kutub Alwasa.
Alwasi'a. Akramakumullah.
So wa man arada an yakuna sha'iran fa'alayhi bi hifdhi shi'r.
Sha'r. Bẹ́ẹ̀ni.
So bàbá ló kọ ìyẹn kalẹ̀ fún wa bẹ́ẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ni sà. Wọ́n lò Babul Adab.
Wọ́n á ń lu Babul Adab.
Akramakumullah.
So ká mọ̀ pé látara tí wọ́n yẹn, ìkọ́ nǹkan tán kọ kalẹ̀ yẹn, àwọn tí kọ́kọ́ practice ẹ̀.
Naam.
Ṣé
Akramakumullah.
ìbéèrè rẹ nù?
Àwọn ọmọ ní wọ́n ti ń ra tíra nígbà yẹn sà, ṣé nílẹ̀ Yorùbá yìí ibì kan wà tí ó pé tí ẹ máa ti débẹ̀, mo fẹ́ kọ́ bá sùn lérí nǹkan báyìí, mo fẹ́ tíra báyìí, mo fẹ́ tíra báyìí, só lọ́nà?
Kò fẹ́ẹ́ sí, a máa lè tilẹ̀kùn mọ́ pátápátá.
Naam. Oh oh.
Àwọn kan wà, àwọn Lubnaniyun tí wọ́n ń gbé Èkó. So wọ́n máa ń ní tíra, bàbá máa ń lọ́dọ̀ bàbá sọ pé ọ̀dọ̀ wọn làwọn kọ́kọ́ ti rí Munjid. Ibẹ̀ làwọn dẹ̀ ti yá mú, làwọn máa ti lọ wo Munjid títí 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 tí kó tó di pé àwọn náà wá travel, wọ́n rí. So àwọn yẹn, tíra kọ̀ọ̀kan tán bá mú wá, tán bá ṣe kínní, wọ́n máa ń rí àwọn tíra yẹn, kò pọ̀ ni.
Wọ́n ó ya ni àbí wọ́n ó fún bàbá?
Wọ́n ò ní fún wọn o.
Bàbá ó lọ ya.
Wọ́n lọ ya àbí kí wọ́n rà.
Allahu Akbar. Allahu Akbar.
So èèyàn bẹ́ẹ̀, Kánò kò rọrùn, ọ̀nà jìn, ọ̀nà jìn. So ká tó wá sọ pé Masari, ká tó wá sọ pé ìgbà tó di pé wọ́n ń travel, wọ́n ń lọ Masari, wọ́n ń lọ Tunis.
Akramakumullah.
So wọ́n ń rí àwọn tírà kọ̀, wọ́n ń lọ Maghrib, wọ́n ń rí àwọn tírà kọ̀ọ̀kan.
Allahu Akbar.
Wọ́n dẹ̀ ń ra àwọn bọ̀. Bàbá òun ra aṣọ, wọ́n yẹ ra àwọn yẹ ra ago, wọ́n yẹ ra bàtà tán bá travel, wọ́n yẹ ra tírà ni. So
Bàbá yìí sì tọrọ aṣọ, àmọ́ wọ́n yé ra aṣọ tó gara.
Ah, wọ́n yẹ tọrọ aṣọ.
Allahu akbar, masha Allah.
Wọ́n yẹ tọrọ aṣọ, wọ́n yẹ wé kísà.
Allahu Akbar.
Allah.
Akramakumullah.
Naam.
Ẹ̀sùn yẹn rí.
Ah, wọ́n yẹ wà kísà, wọ́n yẹ rìn dọ̀tí.
Allahu Akbar.
Wọ́n gbọ́lá fún tíra ju gbogbo nǹkan lọ.
Wọ́n gbọ́lá fún tírà ju gbogbo ẹ̀ lọ.
Kí Ọlọ́run kí ó jẹ́ àrí àwọn bàbá pẹ́. Wọ́n fi ayó dáadáa. Àwọn nǹkan tí yẹn tún fi kọ báṣù ni bàbá tún kó fún wa yìí. Qadiyatu ta'athur wa ta'thir. So tàkíkù náà bàbá yìí sọ pé tọ́ Ọlọ́run, bàbá ti sọ fún wa lọ́sẹ̀ tó kọjá pé mo fẹ́ ṣí Ọlọ́run ní Mọ̀lánà Sheikh Adam. Tó o bá dúró ọwọ́ kan ìyá wèrè, àbí kéèyàn má rí nǹkan míì ṣe mọ́ láyé. Kọ́lọ́n kó wọlá wípé ẹ̀mí wọn, gbogbo nǹkan wọn ni wọ́n ná sí. Ọlọ́run ṣàlékún kẹ́ wọn. Bisimilahi kúlù wọ́n bá gẹ́ àlékún àlàáfíà, àlékún ẹ̀mí gígùn, kọ́lọ́n kó bá wa ṣe fún wọn. Laqad ja'akum li-ilafi. Laqad karramna bani Adam wa hamalnahum fil barri wal bahr wa razaqnahum minat tayyibat wa faddalnahum ala kathirin mimman khalaqna tafdila. Rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahmatan innaka antal Wahhab.
حبيب الملايين ركن صفا مديرا لمركزنا ذا العلا، لأنت الإمام تقود الأنام بتوعية